Kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ rí, wọ́n ní ọmọdé ò mọ ògùn, ó pè é lẹ́fọ̀ọ́. Nǹkan tó wúlò fẹ́ nìkan, ó lè má wúlò fẹ́ lòmíì. Ewé yìí, àwọn èèyàn bẹ dànù ni. Àwa rí a ní ká fi kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ìtàkùn ni o, a máa lọ́mọ́gi. Ewé rẹ̀ rèé, ẹ̀yin náà dá a mọ̀ lórílẹ̀‐èdè Benin. À ń pè ní àtò. Ewé paracetamol là á pè, táwọn bàbá wa tó pè. Wọ́n á ní ewé pàrà àtòrà. Ewé rẹ̀ yìí lásán, ẹ lọ̀ pẹ̀lú káńfọ̀ rogodorogodo funfun nù, funfun náà. Ẹ bá ti lọ̀ pẹ̀lú ẹ̀fọ́ríkò, ẹ bá tọjà dé lálẹ́, tẹ sanra tán, ẹ fi wọ́ra, ara ó tò ní gbági. Èèyàn fẹ́ sọ̀rọ̀ nbìkan ni tí egun rẹ̀ ọ̀kan o, ẹ rọra máa wọ, yóò tó padà sáàyè rẹ̀. Ẹ rí takùn rẹ̀ yìí, àgé àgé kékèké kékèké, á wàá mú bí òkúta akọ. Tó bá jọkùnrin, òkúta akọ bíi 9, tó bá jọbìnrin, òkúta akọ bíi 7. Tẹ́ ẹ bá sì rí òkúta akọ wẹ́wẹ́, ẹ sì mú òkúta tó bá sá ti tóbi tó jókúta akọ kan, ẹ fi sínú kòkò. Ẹ gé ìtàkùn rẹ̀ yìí, ẹ gé wẹ́wẹ́wẹ́, ẹ kò lè, ẹ dá alábòójútó, ẹ lè wẹ mọ́. Gbírígbírí lọ́mọ máa ṣe. Kí mo pè yà wá? Gbírígbírí ni a máa ṣe. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ tún gé ìtàkùn yìí, ẹ gé sínú ike kan. Ẹ bá ti gé sínú ike kan, ẹ kàn rọra fi káfúrà pẹlẹbẹ bíi 2, ẹ jù ú sí, ẹ rọ́ mi sí. Ní ẹ bá ń wúkọ́, ẹ wí kan fún, yóò máa tó ronú, kò sí ikọ́ lọ, ara ó máa dìde gbémúgbémú ni òun. Ìtàkùn àtòrè o, iṣẹ́ rẹ̀ nù, ẹ lọ́ọ́ dán o. +2348032983298. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀.